Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá.
Nation ni àwọn kan ń takò. Èpè àólẹ̀ níjà wọn ní mélèé sọ. Lẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́ ò sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Kò tọ́jọ́ mẹ́ta bí ara ò lè bí sálàáfíà lábá yín o.
Aya ńkọ́ o? Ọkọ ńkọ́ o? Ọmọ ńkọ́ o? Àwọn ẹ̀gbọ́n wa ńkọ́? Àtàwọn àbúrò wa, sálàáfíà gbogbo wọn wà? Ṣé dáadáa gbogbo ilé wà o? Ṣé dáadáa níṣẹ́ wà? Ṣẹṣẹ ń lọ dáadáa? Ṣé kà á sí nǹkan? Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ sì jẹ́ mùsùlùmí, a kí yín o, a kú àṣepọ̀ ọdún o. Lágbára Elédùmarè, lágbára ọba Allah, ẹ̀mí wa tó ṣe ọdún yìí náà ni ó tún ṣe tọdún tí ń bọ̀ láṣẹ Èdùmàrè. Àwọn èèyàn wa náà tí ó sì lọ ilẹ̀ Mẹ́kà, lágbára náà wọ́n á dé láyọ̀ àti àlàáfíà. Èṣù ò ní bínú sí wọn bí wọ́n ti ń sọ òkúta lu àsìtánì. Àsìtánì ò ní lẹ̀ wọ́n lóko padà. Àlàáfíà ni wọ́n fi lọ, àlàáfíà náà ni wọ́n padà. Aburú kan wà ní ṣubú tẹ̀ wọ́n. Gbogbo àwọn tí wọ́n gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá ní orílẹ̀-èdè Saudi tí wọ́n lọ, ẹni bá wá ire Jerusalem, wọn ní ó ṣe rere. Ẹni bá wá ire ilẹ̀ Yorùbá, ó di dandan kóun náà kó ṣe rere. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ gbàdúrà fún ilẹ̀ Yorùbá, ìsọ àwọn tó gbàdúrà fún Nàìjíríà o, àwọn tó gbàdúrà fún ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Mẹ́kà tẹ́ ẹ lọ, tá a gbàgbọ́ pé jẹ́lẹ̀ mímọ́, lágbára Olódùmarè, bẹ́ẹ̀ tí ń fẹ́ kó dáa fún ọmọ Yorùbá, yóò máa dáa fẹ́yìn náà o. Ilé yín yóò dáa, ọ̀nà yín yóò dáa, àdáwọ́lé yín yóò dáa, iṣẹ́ yín yóò dáa, ọmọ yín yóò dáa, kò ní wá bàjẹ́ fún yín. Gbogbo bẹ́ẹ̀ bá ti ń lù yóò máa dún ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin èèyàn wa náà tí ẹ sì múra àti lọ Jerusalem náà, tí ẹ débẹ̀ tí ẹ ń gbàdúrà fọmọ Yorùbá, kò ní bàjẹ́ fún yín o. Alágbára Elédùmarè, ọ̀nà yóò túbọ̀ máa là sí. Ẹran Ọmọlúkà lọ o. Sẹ́mọ̀ pé Mẹ́kà ní ilé lọ torí ìṣe mùsùlùmí, mo lè lọ sí Jerusalem. You can sponsor Ọmọlúkà to Jerusalem. Let me go there and pray for Yorùbá. Ẹ mẹ́ni tọ́lọ́run fi ẹnu ẹ̀ ṣe àṣẹ. You don't know. Àwọn míì wà, wọ́n ẹ̀ ṣe prophet, ẹ̀ ṣe prophet. Wọn ò ní sọ fún ẹ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ lọ́la. Wọn ò ní sọ. Wọn ò dẹ̀ kì í ṣe teacher. They are not evangelists. Wọn ò kì í ṣe evangelist. Wò ṣe lè tán mọ̀ nípa, but tí wọ́n bá dijú, tí wọ́n bá gba àdúrà, àṣẹ ni kì í yí padà. Bọ́lọ́run ṣe dá nìyẹn. Oríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́run fún oníkálukú. Afẹ́lòmíì lẹ́bùn àdúrà, afẹ́lòmíì lẹ́bùn ìsọtẹ́lẹ̀, afún ẹlòmíì lẹ́bùn orin, afún ẹlòmíì lẹ́bùn kó mọ bó ṣe lè ṣàkóso, coordination. Bọ́lọ́run ṣe pín fún oníkálukú nìyẹn. Ìwọ tọ́lọ́run ò bá fún lẹ́bùn ìṣàkóso, téèyàn èèyàn mẹ́ta bá wà lọ́dọ̀ ẹ, o ò ní lè darí wọn. That is life. Bọ́lọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. O ò ní lè darí wọn. Á ní ẹ lára àti control àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èèyàn mẹ́ta péré, torí pé kí ni? Ọlọ́run ò fún ẹ lẹ́bùn àti darí wọn. Ṣùgbọ́n bó ṣe lè darí wọn yẹn, o lè lẹ́bùn ìsọ̀rọ̀, kó jẹ́ pé kìkì ọ̀rọ̀ nìkan, kìkì ọ̀rọ̀ nìkan làwọn èèyàn máa máa gbọ́ lẹ́nu ẹ, tó dẹ̀ jẹ́ pé inú wọn máa máa dùn, ní tó bá wọn lọ́kàn jẹ́, ó dẹ̀ máa máa lọ. Ẹ̀bùn kan nìyẹn. O lè lẹ́bùn àdúrà, o lè lẹ́bùn orin kíkọ. Ẹlòmíì iṣẹ́ dẹ̀ndẹ̀lépè ó yàjú, ṣùgbọ́n tó bá gbé microphone báyìí tó ń kọ orin, wàá rò pé ọ̀run máa ń ṣí, ọ̀run máa kí n ṣe pé wàá rò, wàá rí tọ̀run ṣí ni, àwọn ọ̀run á sọ̀kalẹ̀. Bọ́lọ́run ṣe pin ni, ẹ̀bùn ni. That is God for you. Ó fún oníkálukú gẹ́gẹ́ bí ipa tirẹ̀. Ọlọ́run rán Ọmọlúkà náà, ó lè jẹ́ ẹ̀bùn àṣẹ lọ́lọ́run fún mi. Èmi kọ́ ni màá sọ fún yín. Tí n bá dé Jerusalem nílẹ̀ Israẹli, èmi náà gbàdúrà mọ́ńkà mọ́ńkà. Just 10 days journey ni, kò ju 10 days to 15 days, kì í jù bẹ́ẹ̀ lọ. Send me, let me go there and pray for our land and myself. God bless you. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, èyí tí ẹ̀ ń wò mí láti inú Facebook, mo kí yín pé ẹ káàbọ̀. Ó tíjọ́ mẹ́ta, bí àwọn ará ìlú mi ṣe ń kí nìyẹn, àwọn Àkúrẹ́ ń bí. Ó tíjọ́ mẹ́ta. Mo kí yín o, ó tọ́jọ́ mẹ́ta, ara ò lè bí o. Ẹ ṣé. Ẹ̀yin tí Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa ṣe, ẹ jẹ́ kó máa lọ ní wìtì wìtì kẹ́tì kẹ́tì. Ń bẹ́ wẹni tó máa nà lénìí o. Ẹ̀yin tí YouTube, ẹ máa pín. Ẹlẹ́rìí wo wa wò live, ẹ ti rí wa ń wò live báyìí o. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí ẹ, ẹ máa pín. Kí n dẹ̀ tó lọ lẹ́nìí, mo fẹ́ rọ́wọ́ yín. Ó pẹ́ tẹ́ ti fún mi ní super thanks live tàbí super like tàbí super chat. Ó pẹ́ tí mo ti rí last. Mo fẹ́ rí lẹ́nìí, lẹ́nìí elénìí, mo fẹ́ rí. So ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi ní TikTok, ọwọ́ yín rèé, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ̀mí náà fẹ́ lọ Jerusalem. I'm a Christian now. You dey ask me where I wan go pray. I dey go Jerusalem. Kò burú, ẹran Ọmọlúkà lọ.
It's just a token. Owó tẹ́ fi ń jẹ ìgbín lábẹ́ igi, tẹ́ fi ń jẹ jani, so it's a chicken change. Owó tẹ́ fi ń jẹ burger ní US, tẹ́ fi ń jẹ gíra, tẹ́ fi ń jẹ Kentucky chicken, tẹ́ fi ń jẹ McDonald, gbogbo ẹ̀ là ń sọ ẹ̀ kan. Ó yá, ọ̀gbẹ́ni lọ. That's it. God bless you all. Now let's go straight to the point. Ọmọlúkà ni mo ń jẹ́ lẹ́kọ̀ọ́ sí. Ìgbòho májàsọ́lá títí títí Ìgbòho mọ rẹ̀, àwọn ajíta pẹ́tẹ́ inú omi, ọmọ ládé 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 aláàfin ò ládé adé aládé kò lágbà pa aláàfin gẹ́gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ìgbòho májàsọ́lá, owó bàbá dámì, owó ọkọ̀ rọ́pò, aláàánú ìran Yorùbá ò, Ìgbòho olóore ọmọ Yorùbá ò, Ìgbòho Sunday mi ọmọ Adéyẹmọ tìtì, Sunday ọmọ Adéyẹmọ, Ìgbòho májàsọ́lá títí títí tìtì, ọmọ ládé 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 aláàfin ò ládé adé aládé kù lágbà fáńláàfin o kẹ́ǹkẹ́ǹkẹ́ǹ, ọmọ wọn ní Ìgbòho mọ rẹ̀. Sunday ọmọ Adéyẹmọ, àwọn ọmọ Yorùbá kan rán mi sí ẹ. Ẹ gbọ́, wọ́n rán mi níṣẹ́ ńlá pàtàkì sí yín o, ọmọ Adéyẹmọ. Wọ́n ní ẹ mà ṣe é o, wọ́n ní ẹ kú àdúrótì, wọ́n lẹ kú faradà, wọ́n lẹ kú àmúmọ́ra àwọn ọmọ Yorùbá. Wọ́n ní kí yín. Sunday ọmọ Adéyẹmọ, ẹ̀yin náà wẹnu lẹ wẹnu ọkọ, wò ó bọ́lọ́run ṣe ń gbèjà rẹ jà o. Ọmọ Adéyẹmọ, wò ó bọ́lọ́run ṣe ń jà fún ọ. Àmì wo ló tún wá, ọmọ Adéyẹmọ? Àpẹẹrẹ wo ló tún retí ò, ọmọ Adéyẹmọ? Wò ó bọ́lọ́run ṣe ń gbèjà rẹ jà o. Wò ó bọ́lọ́run ṣe ń gbèjà rẹ jà. Wò ó bọ́lọ́run ṣe gbèjà rẹ jà o. Ọmọ Adéyẹmọ, wò ó báwọn ọ̀tá rẹ ṣe la erùpẹ̀ ilẹ̀. Wò ó báwọn tí ò fẹ́ rí ẹ bó ṣe ń wá túbá tán ṣe ń bẹ̀bẹ̀ níwájú ẹ. Ọmọ Adéyẹmọ, wò ó bọ́lọ́run ṣe ń jà fún ọ. Sunday ọmọ Adéyẹmọ, Ọlọ́run gbèjà ìjà, Ọlọ́run jà fún ẹ. Àwọn ọmọ Yorùbá mọ rírì tó ń ṣe. Inú tèmi ń dùn pé kì í ṣe pé ẹ ti dágbére, pé ẹ ti kú, ẹ ti lọ kọ́sẹ̀ tó mọ rírì tí wọ́n ṣe ń bẹ́ẹ̀ ṣe. Àwọn ọmọ Yorùbá mọ rírì ẹ lójú ayé ẹ. Sunday ọmọ Adéyẹmọ, a lot of discouragement ló ti wáyé, ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rọ̀. Sunday, Yorùbá ṣòro jà fún. Sunday, jáwọ́, máa bọ̀ lé yẹ́n bẹ bàbá ẹ wá bẹ́ẹ̀ sì gbẹ ẹ Tinubu kó wálé kó ṣe. Ọmọ Adéyẹmọ, ìmí jẹ́ sọ débi pé Sunday, jáwọ́ lọ́rọ̀ Yorùbá, ò nídàá ti ṣe Yorùbá mọ́, Ọlọ́run ti kẹ́ ẹ, Ọlọ́run ti gbọ́n ẹ, Ọlọ́run ti gẹ̀ ẹ́. What are we talking? Ṣùgbọ́n síbẹ̀ ó dúró lórí òtítọ́. Ó sọ̀rọ̀ kan, ọmọ Adéyẹmọ, ó ní Ọmọlúkà, kí lè rè mí tí mo bá jẹ ìyà lájẹgbé? Èló ni wọ́n fẹ́ fún mi tó lè tó orúkọ tọ́lọ́run ti fún mi nínú Yorùbá Nation? Ìtẹ́ ẹ sọ fún mi níjọ́ kìíní àná nígbà mo wà lọ́dọ̀ yín nìyẹn o. Èló ni wọ́n fẹ́ fún mi tó tó orúkọ tọ́lọ́run ti fún mi? Ẹni tó bá ṣe tó wọ́, Ọlọ́run ti kẹ́ yín. Bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tí owó ń tó, ṣùgbọ́n you said it, tó bá ṣe tó owó, Ọlọ́run kẹ́ mi. Ṣùgbọ́n èló náà fẹ́ gbé fún mi tó fẹ́ tó orúkọ tọ́lọ́run ti fún mi nínú Yorùbá Nation? Tí n bá wá ní mi ìṣe mọ́, Ọmọlúkà, mo jìyà gbẹ́nu hùn. N tẹ́ sọ fún mi lọ́jọ́ náà nìyẹn. Ọmọ Adéyẹmọ, àwọn kan ti wá jókòó, wọn ní àròjinlẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ bí àwàdà, bí eré. Ẹlòmíà gbé tí a ní nǹkan tí Sunday ṣe yẹn ṣe very good thing. Àwọn tí ò sọ̀rọ̀ lánàá, àwọn tí ò dún, tí wọn ò gbé pẹ́kẹ́ lánàá, ah, n tí Sunday ṣe is a very good idea. Ohun tó ṣe yẹn, in fact, olóore ní fún Yorùbá kíní kan. Àwọn yìí wọ́n ti wá fẹnu sọ, àwọn tó fẹnu wọn túlẹ̀ lánàá, Tàbí tó ń pàgádàngodo sí wọn lẹ́nu, they are not speaking. Ọmọ Adéyẹmọ, kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Ilé mádélé mi o, ilé mádélé mi o. Sunday ọmọ Adéyẹmọ, ilé wàwálé rẹ o, ilé ọmọ Adéyẹmọ máa bọ̀ nílé rẹ o. Bí pẹ́pẹ́yẹ bá rajò, á padà sílé o. Ìran ròjò rẹ̀jò kan ò ní sáláì padà sílé o. Bọ́kọ̀ bá rokun bórọ̀ṣà, á padà sílé o. Dandan ní ilé kókó kókó wà lọ́lẹ̀ rẹ o. Ọmọdé yẹmọ sóò gbọ́. Blessed memory of late fún wọn náà Akíntà Adébóyè. Ọmọdé yẹmọ, wàá wálé, òun padà bọ̀ tíjó ti lù. Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ lè ṣẹ̀mí ni wípé kẹkàn déédéé kù sọ́nà kẹlẹ́ ń bọ̀. Ọmọdé yẹmọ, àtijọ́ àtìlù làwa máa fi gbé yín wọlé. Àtọyún inú àtàsẹ́ ẹ̀bí ilẹ̀ Yorùbá, gbogbo wa là ń bọ̀ wá pàdé yín. Olóore ọmọ Yorùbá, ẹni tó bá láròjinlẹ̀ á mọ̀ yín pé ìjà ìran Yorùbá lẹ̀ ń jà. This is a matter of simple sentence, simple reasoning. Kí ló ń ṣe? Kí ló sọ? Ọmọdé yẹn mọ́, ọjọ́ lọ́jọ́ náà lọ́hùn-ún nígbà tó sọ wípé enough of killings of my people, eléyìí tẹ́ ẹ pa àwọn èèyàn mi ti tó, ẹ jí wọn gbé, ẹ fi nǹkan burúkú ṣe wọ́n, ẹ lù wọ́n, ẹ fìyà jẹ wọ́n, ẹ gba owó lọ́wọ́ wọn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n á kú, ẹ pa wọn ni. Ìmí nínú wọn, ẹ ti fi tipátipá bá sùn, ẹ ti ba ìrìn àjò àtọ̀lá ẹ ti bàjẹ́. Sunday ọmọdé yẹn mọ́ sọ̀rọ̀ ní eléyìí ó gbọ́dọ̀ dópin. Á ṣe wà lórí ilẹ̀ bàbá wa kẹ́wọ́n sì máa bà wá. Nígbà tá a wà ní kékeré, orin yẹn máa ń jáde, bóyá Sunday náà kọrin ọmọ Adéyẹmọ. Orin yẹn sọ wípé bàbá wa lónìí ilẹ̀, kò sẹ́ni tó lè mú wa. Bàbá wa lónìí ilẹ̀, kò sẹ́ni tó lè mú wa. Ó lè kọrin yẹn mọ́ sí pé bàbá rẹ lónìí ilẹ̀, kò sẹ́ni tó lè mú ẹ. Tó o bá kọ́ wọn á gbé ẹ lẹ́kùnrẹ́rẹ́ ní wọn á fìyà jẹ ẹ́ lórí àyè lọ́nà àìṣẹ̀, lọ́nà àìtọ́, lórí ilẹ̀ ẹ. Bàbá rẹ lónìí ilẹ̀, ṣùgbọ́n àwọn tó lè mú ẹ pọ̀. Fúlàní agbẹ́ran mú ẹ, ajínigbé ají ẹ gbé, àwọn adánidúró donígbèsè, oníjìbìtì ọmọ ńná, wọn á gbé ẹ, wọn á gbá ẹ, oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ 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 lórí ilẹ̀ bàbá rẹ. Lóòótọ́ bàbá rẹ ló sì nílẹ̀, ṣùgbọ́n àwọn tó lè mú ẹ wọ́n pọ̀ rẹpẹtẹ. Sunday ọmọdé yẹn mọ́lẹ̀ jáde sọ̀rọ̀ ní òpin gbọ́dọ̀ dé bá gbogbo eléyìí. Wọ́n ní Yorùbá bọ̀, ó ní ọmọ ẹlẹ́ran ò máa gbọ́dọ̀ jẹ́gùn, ọmọ aláṣọ ò sì gbọ́dọ̀ wọ àkísà. Ṣùgbọ́n Sunday ọmọdé yẹn mọ́ sọ̀rọ̀, ó ní ìṣe lọmọ ẹlẹ́ran ò tiẹ̀ ré egun sójú débi tó ti fẹ́ jẹ egun nílẹ̀ Yorùbá. Ọmọ aláṣọ ò tiẹ̀ rí àkísà bíbora. Òpin gbọ́dọ̀ dé bá eléyìí. Àti wípé kí ló burú tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Why did most or many of you lẹ wá torí eléyìí lẹ wá ń tàgé ọmọdé yẹn mọ́ pé n tó ṣe ó kù díẹ̀? Ìkan sọ̀rọ̀, ó ní kan dáadáa ní Sunday ń ṣe, ó ní ṣùgbọ́n ó kàn já lásọjù ni. Ẹ òye ni òye yín, ẹni tá a nà lára ń tà, ẹni a nà lára ń tà. Sunday ọmọ Adéyẹmọ, ẹni tá a nà lára ń ta, ẹ má bá ọmọkùnrin yẹn lẹ́bi ló ṣe sọ̀rọ̀. Kò sí nǹkan àwọn tó pera wọn ní human rights activist, kò sí ní tí wọ́n ṣe. Ó gba ẹnu mi láti sọ pé kò sí kankan ní wọn tó ṣiṣẹ́. Gbogbo àwọn tó pera wọn ní human rights, kódà nínú gbogbo bí Nàìjíríà ṣe tó, mi ò rí human rights activist kankan ní gbogbo bí Nàìjíríà ṣe tó.
Torí kò sí kankan nínú wọn tí wọ́n bá fún ní owó tí ò ní pẹnu mọ́. Kò sí, kò sí èyíkéyìí nínú wọn tó bá gbé owó tó tówó fún aṣọtọ. Wọ́n gbé owó fún Adéyẹmọ o, wọ́n gbé owó wá bá o, wọ́n kọ̀wé wá bá o. Nígbà tó wà nínú kóló, tó wà ní custody ní Benin Republic, Buratai ó wà láyé ṣe bá a ti sọ̀rọ̀ ẹ many times. Àdàrà àwọn tó ń gbé tiwa bẹ́ẹ̀ ò rí tèmi wò, àrí tàwọn mi wò. A challenge ẹ̀ pé kó jáde kó wá dìnnà yẹn. Tí ò bá lọ bá olóyè Sunday ọmọ Adéyẹmọ nínú kóló níbi tó wà, kó sọ fún pé kó kọwọ́ bọ̀wé, oye tó bá fẹ́ làwọn máa fún. Àwa ti sọ àti challenge ẹ̀, let him come out and deny it ipe irọ́ ni. Now listen, wọ́n gbé owó, wọ́n fi bẹ́ẹ̀ ọmọdé yẹn mọ́ ní rárá. Don't forget pé ọmọkùnrin yẹn is human rights activist, a very good nationalist. Ó mò ń sọ, mò ń tún sọ, àwọn tó pera wọn ní human rights activist wa, tó pera wọn ní lọ́ọ̀yà tàbí tí wọn ò lọ́ọ̀yà, tí wọ́n lọ́ nǹkan míì, ìjà tó yẹ kí wọ́n síwájú kó jà tí wọ́n kọ̀ tí wọn ò jà, òun ni Sunday ọmọ Adéyẹmọ dìmú tó ń jà. You call yourself a human rights activist, you cannot fight for human. Ẹ wá rẹ́ni tí wọ́n bá fipá bá sùn torí pé kò léèyàn, àwọn èèyàn lẹ lọ ń dúró tẹ́ ń jà fún, tàbẹ́ni tí wọ́n pa sínú òtẹ́ẹ̀lì, àwọn lẹ ń bá lẹ́lẹ́ ń jà fún. Kí ni ìgbésẹ̀ tẹ́yìn ń gbé láti lè dẹ́kun kírú ẹ̀ má wáyé mọ́? Ǹjẹ́ ẹ gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀? Ẹ kàwé o, ẹ ka ìwé. Gbogbo yín lẹ́dẹ̀ ń gbọ́ àtọ̀tún àtòsì, níwájú lẹ́yìn, wípé Nigeria constitution is evil. Ìgbésẹ̀ wo lẹ gbé lórí ẹ̀ láti lè rí dájú wípé constitution yẹn wọ́n yí padà kó lè favour mi, kó lè favour Igbo, kó lè favour Hausa àti Fúlàní, kó lè favour gbogbo àwọn tó wà ní Nàìjíríà wọn? Kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé, human rights activist? Àwọn kan wá dìde, wọ́n ní kò sí tó burú tẹ́ ẹ bá dá Nàìjíríà padà sí 1963 constitution tó introduce regional government, kí every region kó mójútó ohun tó bá rí, kó fi develop ayé ara ẹ̀. Ẹ̀yin human rights activists, so called human rights activists, kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé láti ja ìjà yẹn pé there must be Nigeria must return to regional government? Ìgbésẹ̀ wo lẹ gbé? Bí wọ́n ṣe ń kidnap àwọn èèyàn lójoojúmọ́, kidnapping nílẹ̀ Yorùbá, wọ́n á fipá bá àwọn èèyàn sùn, ẹlòmíì á jìyà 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 lẹ́yìn tó ti ṣe wàhálà lọ yunifásitì, tó lódindi kàkà kó lọ́dún 4, ó fi torí strike èmi strike ọ̀la, ó fi lọ́dún 8, ó lọ́dún 7 tàbọ̀dún 6. Ó wá dé láti yunifásitì after wasted 6-7 years, kò ríṣẹ́, kò rí nǹkan kan. Ó wá sá kàtàkàtàkàtà, ó gbọ̀nà inú igbó lọ pé bàbá mi ló sáà nílẹ̀, kò sẹ́ni tó lè mú mi. Ó bẹ̀rẹ̀ sí ní ṣoko, ó bẹ̀rẹ̀ sí ní ṣe oko, ó ṣe oko tó àsìkò tó yẹ kó kórè, wọ́n fi màlúù wọnú oko, wọ́n jẹ gbogbo ìrè oko ẹ̀, wọ́n jẹ gbogbo ẹ̀. Ìbànújẹ́ wá di méjì. Ó wá kígbe, ó fi gbé ta ọmọ ní ẹ̀yẹ pípọ̀ wọn ẹ̀fẹ́ pa ẹ̀fẹ́ bá yé mi jẹ́, mi ò ní gbà ó ìrọ̀lẹ́ pa. Àwọn Fúlàní kì í mọ́lẹ̀, wọ́n ṣá ní ṣàkúṣà, wọ́n ṣá lọ́rùn, wọ́n ṣá lórí, wọ́n ṣá lójú, wọ́n ṣá lẹ́nu, wọ́n ṣá gbogbo ara ẹ̀. Nígbà tó máa rush ẹ̀ hospital, ó fi kú dá, torí kò lè mú, kò lè, ara ẹ̀ ò gbé ìrora yẹn mọ́, ó dẹ, ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ojú kẹfà, ojú kẹrin.
Ìmí àṣìṣe jìyà l'Amẹ́ríkà wálé pé jẹ́ kí n tiẹ̀ gbìyànjú kankan sílé káwọn èèyàn mi ṣáà máa rí kankan. Wọ́n á kidnap ẹ̀, wọ́n gbé lọ, wọ́n á pa á. Ẹ̀yin so-called activists, what have you done? Kí lẹ ṣe lórí gbogbo eléyìí tá à ń sọ yìí? Ìgbésẹ̀ wo lẹ gbé? Do you make yourself available for the masses? Ǹjẹ́ ẹ fi ara yín ṣe agbohùnsọ àbágbọ̀rọ̀sọ fún àwọn aráàlú? Human rights activist Sunday Igboho, human rights activist pọ́nbélé ni òun nìkan lèmi mọ̀ bí human rights activist. Ó já ìjà yìí torí pé ìyàtọ̀ tó wà ní òun àtẹ̀yìn ni pé ẹ̀yin ka ìwé pẹ̀lú tiyín, ṣùgbọ́n òun ò kà á. The only human rights activist ní gbogbo bí Nàìjíríà ṣe tó ní Sunday Igboho. Kì í ṣe Yorùbá nìkan gan ló jà fún. Kì í ṣe Yorùbá nìkan ló jà fún. Sunday Igboho ń jáde, in tó ń dùn gbogbo èèyàn lọ́kàn, in tó ń dùn mẹ̀kúnnù lọ́kàn, in tó ń dùn ọkùnrin, tó ń dùn obìnrin, tó ń dùn ọmọdé, tó ń dùn àgbà, tí wọn ò dẹ̀ rí míìsì àti sọ fún House of Assembly wọn lásán, débi tó ti fẹ́ sọ fún senator, débi tó ti fẹ́ sọ fún gómìnà, débi tí president ti fẹ́ gbọ́. Sunday Igboho jáde tó ti jẹ́ ìlú mọ̀ọ́ká, ó fi ara ẹ̀ jìn, ó fi ẹnu yìí, ó fi sọ ohun tó wà nínú gbogbo aráàlú, ó fi sọ jáde. Àfi tẹ́ ẹ bá parọ́, àwọn ọmọ Yorùbá tí wọ́n lè sọ yìí pé inú wọn ò dùn fún ìgbésẹ̀ tí Sunday gbé kò ju 10% lọ nínú gbogbo ọmọ Yorùbá. Àwọn tó lè jẹ́ 10% yìí, 1% of them politicians, 1% of them traditionalists and I mean, religious leaders. Let me put it that way. Kí n má sọ pé traditionalists, àwọn religious leaders, 1% of them. Another 1% of them nínú 10% yẹn ni o, àwọn tí wọ́n sọ pé inú wọn ò dùn sí tí Sunday ṣe. Another 1% of them, òun làwọn so-called àgbààgbà. The remaining 7%, àwọn aláìmọ̀kan, àwọn tí iye wọn ti ra tí wọn ò mọ kankan làwọn 7% tó kù. Gbogbo 90% ọmọ Yorùbá nínú wọn dùn sí nǹkan tí Sunday ṣe. Wọ́n lè má jáde, wọ́n lè má take any action, wọ́n lè má ṣe kíní kankan, ṣùgbọ́n kò sígbàkigbà tí wọ́n bá gbọ́ orúkọ yẹn, wọ́n ní tí Sunday ṣe ń táwa gan fẹ́ nìyẹn. Àwa jáde, awọnú ọjà, ṣé bá ní fídíò wa wò, awọnú ọjà, kì í ṣọjà ayọ̀ kan, kì í ṣe ìlú kan là ń káàkiri tá à ń béèrè kí ni mind yín, kí ló opinion yín màmá, ṣé ó yẹ kí Nàìjíríà pín ní àbí ká wà papọ̀? Kódà mo béèrè lọ́wọ́ àwọn ọmọ Haúsá, ní tí wọ́n ń sọ ní pé ká pín kó ní kálukú ṣe tiẹ̀. Èmi ọmọ lúkà, ẹ lọ wo fídíò ó wà nínú YouTube mi, ẹ rí wò ó. Tẹ́ ẹ bá dẹ̀ rí, ẹ béèrè ẹ lọ́wọ́ mi, màá mú jáde, màá send ẹ̀ sí i. Wọ́n á máa sọ fún pé the only thing tó wà nínú wọn tipẹ́tipẹ́ ni pé kí Nàìjíríà pín kó ní kálukú ṣe tiẹ̀. Àìgbédè ara wa yìí, ìyà ló fi ń jẹ wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọ̀nyí ń gbénú wọn ni wọn ò réyàn sọ fún. The House of Assembly member doesn't make himself or herself available. Tó bá ń bọ̀, fọ́n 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 fọ́n, a máa tẹ siren, wọ́n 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 fọ́n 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 fọ́n, a máa kọjá àwọn tó dìbò fún, kódà tó tẹ omi sí wọn lára. Táwọn wọ̀nyẹn bá dúró sọ́nà, àwọn security á yọ kòbókò. Abẹ́rẹ́ nǹkan. When the House of Assembly member does not make himself or herself available, ṣé House of Reps ló fẹ́ make ara available? Àbí senator tó ń ríra wọn bí Ọlọ́run? Tàbí governor? The masses have no, wọn ò ní àyè láti lè sọ mind wọn. Àwọn nǹkan wọ̀nyí ni ò ṣẹlẹ̀ láwọn country bí America. If you have a complaint, there is a place you can lodge your complaint. As a matter of fact, tó bá pàdé House of Assembly ẹni gbòòrò, tàbí ó pàdé mayor ẹ, tàbí ó pàdé senate ẹ, you have the right to address, to go to him direct and address him, tell him what you want to tell. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, ọ̀tọ̀ ni. But listen, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ wá rí gbogbo àlàyé tí mò ń ṣe sílẹ̀ yìí? Sunday Igboho wá ronú ẹ̀ láròjinlẹ̀, Pé ìyà ń jẹ aráàlú, bùkátà, wàhálà, bùkátà tó wà lọ́rùn aráàlú, wọn ò lè gbé e. Sunday Igboho wá gbẹnu agbo gbogbo àwọn abiyamọ ayé yìí ní ilẹ̀ Yorùbá, ó gbẹnu wọn sọ̀rọ̀ jáde. Ṣé kí n wá ń ṣe adarí rere? Ìyẹn náà ń pè ní adarí tòótọ́. Ìyẹn náà ń pè lákìkanjú ọmọ. Sunday ọmọ Adéyẹmọ, mo mọ̀ pé òun ò ní jáwọ́ lọ́rọ̀ Yorùbá Nation. Ó ti prove ẹ̀ fún mi lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo sọ fún yín nígbà kan rí, mo wà lọ́dọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ, mo jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹnìkan wá mú fóònù, ó pè wọ́n. Ó mú fóònù, ó pè, ó wá receive call yẹn. Mo wá mọ ẹni tó ń bá sọ̀rọ̀. Ìlú mọ̀ọ́ká ni, èèyàn ńlá ni nílẹ̀ Yorùbá. Ẹni ẹ wá sọ fún wa, ó ní choice báyìí, ó ní láti ṣiṣẹ́ fún lágbájá. Ọmọ Adéyẹmọ dẹ̀ sọ fún ní kò sí tó lè mú mi ṣiṣẹ́ fún ẹnikẹ́ni. Ìkórìíra rẹ̀, ṣùgbọ́n àní support election tí wọ́n fẹ́ ṣe. Àní Yorùbá gbọ́dọ̀ dúró. Ìtọ́mọdé yẹn mọ́ sọ lọ́jọ́ náà nìyẹn. Lẹ́yìn ọdún 8 wá ń kọ́, kí ni ó tún kù? After 8 years of presidency, kí ló kù fún ọmọ Yorùbá? Ẹ̀yin kan wá ń send message ẹni tèmi, Tinubu ti wọlé, kí la tún wá? À ní kí Tinubu máa wọlé, Tinubu ti wọ̀ ọ́. As a matter of fact, ó impress ọmọdé, ó impress àgbà, nítorí àwọn ìgbésẹ̀ kankan tó ń gbé. Àwọn tó impress ló impress, kò tí ì impress mi. And I will continue to tell you wípé mi ò kórìíra Tinubu. Tinubu is a president of Nigeria. Ìyàtọ̀ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ yín tá a sọ fún yín nìyẹn. President Nàìjíríà ni. Tí kò kú ọbẹ̀ yẹn bá délẹ̀, kò sí bó ṣe fẹ́ fẹ́ bọ̀ yín kó á má rí irú ẹ̀ yìí. Bí ẹran 10 bá wà nínú òkòkò ọbẹ̀ yìí, kí Tinubu bá fẹ́ràn yín ká má rí irú ẹ̀ nílẹ̀ Yorùbá, ó lè kó 6 fún yín nílẹ̀ Yorùbá. Ó kàn fẹ́ràn yín àrírú ẹ̀ yìí torí kò sí májíìkì tó lè ṣe. Dandandandandan, á fún àwọn Fúlàní jẹ, á fún àwọn Haúsá jẹ, á fún àwọn Ìgbò jẹ, á fún Niger Delta jẹ, á fún Middle Belt jẹ. Lábẹ́ bó ti wù kó rí, ẹ wá compare tó ìgbà tó jẹ́ pé Yorùbá nìkan ló máa jẹ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Ẹ fi wéra. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní àti pé wa, ó ní kò rọ, ó ní akọ̀rò pé nǹkan tó rọrùn ni, àpéjà rò pé easy ni. It is true, àwa mọ̀ pé kò easy, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé, inú kò easy ni easy ti ń jáde. Kò easy, ẹ rí i pé kò ó wà ń bẹ̀, easy wà ń bẹ̀, méjèèjì ló parapọ̀, ó di odindi ọ̀rọ̀ kan, kò easy. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú kò yẹn kúrò, ká wá yọ easy inú ẹ̀, ká mú lọ. We must think. Ọmọ Adéyẹmọ o, àwọn ọmọ Yorùbá kan dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ṣe o. Wọ́n gbọ́ ṣùbàrà bàǹdẹ̀dẹ̀mbẹ̀dẹ̀ mbọ̀mbọ̀mbàbàbàbàbà o, wọ́n gbé fún yín o, bàá mi ọmọ Adéyẹmọ, ìṣẹ̀lẹ̀ ṣe. Abẹ́ẹ̀rí now, kí ló wá tẹ̀síwájú nínú prógrámù yìí, ẹ jẹ́ sáré hint yín ní kékeré. Ọ̀la ló pé ọdún kan, sorry, ọdún 2 tí wọ́n lọ attack ilé Chief Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀la ló pé ọdún 2. Wọ́n attack ilé náà, wọ́n bà gbogbo nǹkan jẹ́, wọ́n bà property jẹ́, wọ́n bà ilé jẹ́, wọ́n tún gba ẹ̀mí akọni méjì. Ọjọ́ ńlá lọ́jọ́ tí mò ń sọ yìí. Bóyá wọn ìbá ti pa Ọmọlúkà tó lórúkọ mi wà lára àwọn tí wọ́n ń ṣọ́gan lásìkò yẹn. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni mò ń jẹ. Ọjọ́ tá à ń sọ yìí, Ọmọlúkà wà, mo lọ ṣe ìpàdé lóṣogbo. Olóyè fúnra ẹ pè mí pé tí n bá lè dọ́dọ̀ òun kí n máa bọ̀. Mo dẹ̀ sọ mo ní wà lóṣogbo, ṣùgbọ́n tí n bá parí mítì, máa gba Òṣogbo bọ̀ lọ́dọ̀ yìí. Nígbà máa parí, spirit mi ṣáà ní máa lọ sákùrẹ́, padà sákùrẹ́ ẹ̀ jẹ́jẹ́. Mo dẹ̀ rọra padà sákùrẹ́. Kódà mo ti dọ́nà kí n tó message wọn pé mi nílé wa mọ́.
Ọjọ́ yẹn gangan gangan ni wọ́n attack inú ilé wọn. Mbà wà bẹ́ẹ̀ bóyá bá ti fi ìbọn fọ́ orí Ọmọlúkà dànù pọ̀, èmi tí mi ní kankan jẹnu. Akàndún pọ̀ ní àti fọ́ ló ẹ̀ dànù. Ṣùgbọ́n mo ní Olódùmarè tó ń guide mi, tó tọ́ mi. Ọjọ́ ńlá lọ́jọ́ náà. Mo gbọ́ ara mi gbọ̀n, ara mi gbọ̀n rírírírí. Mo ní ó dàbí eré, ó dàbí àlá lójú mi, ó dàbí eré, ó dàbí àlá. Ẹ wá gbọ́, ọ̀nà méjì láti fẹ́ ṣe program lọ́la. Ọmọlúkà ní tiẹ̀, mo máa fi account mi síta. Ẹ gbọ́ mi o, ntí Yorùbá World Media àti Home Based Media tán fẹ́ ṣe, mi ò mọ̀ nípa ẹ̀ o. Àjọ máa ṣe program papọ̀ lọ́la, àwọn nọ́màrà tán fẹ́ dá. Ṣùgbọ́n lórí platform Ọmọlúkà Great TV, mo fẹ́ dùn èèyàn 10 àbí jù bẹ́ẹ̀ lọ. A fẹ́ dùn wọ́n nínú lórí ètò mi lọ́la. A fẹ́ dùn wọ́n nínú, no matter how small. And our plan is 20,000 for 10 people. Ká fi celebrate program yẹn lọ́la. Gbogbo yín lẹ máa rí, ẹ mọ̀ mí. Mi sì ní fòjòrò ṣe, a máa pè ní àwọn tó bá pè wọlé, á béèrè question lọ́wọ́ wọn. Tán bá ti dáhùn ẹ̀, wọ́n á gbà á immediately. Tá a bá ti ń transfer lẹ́ máa rí receipt yẹ. Ẹ wá dá, that is, tí bá sọ pé 20K fẹ́yàn 10, that is 200,000. Kò ju kẹtẹ́yàn kan ṣoṣo lè fún wa o. Tomorrow I must do it. Ní fún Ọmọlúkà Great TV, kò gbọ́ dandan ní ẹ̀yin fans mi. Tí bá rẹ̀yàn èèyàn 50 nínú ẹ̀yin tẹ́ fẹ́ràn mi, tẹ́ jẹ́ fans mi wọ̀nyí, tẹ́ lè dá 5,000, owó ti pé. That's it, not even 50, is 40. 5,000 lọ́nà 40, ó ti pé. So ẹ máa fi account yẹn, máa post yẹ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mi ń post account mi, but in tá a fẹ́ ṣe yìí is a must. Máa fi account yẹn lẹ̀. Wọ́n tó wá lè fún wa ní 10,000 fi síbẹ̀, oní 5,000 fi síbẹ̀, 20 gan fi síbẹ̀, 100 fi síbẹ̀, 200 fi síbẹ̀. Oye tẹ́ ẹ bá fún mi, màá jẹ́ kán mọ̀. Ó lè ju 10 lọ. Tí wọ́n bá ju 10, a máa fún wọn. A fẹ́ múnú wọn dùn ní kí ìṣẹ̀dá wọn kó máa súre fún ọmọ Adéyẹmọ àti àwọn tí wọ́n gba ẹ̀mí wọn láìpẹ́ ọjọ́, kí Ọlọ́run kó dẹlẹ̀ fún wọn lọ́nà ọ̀run níbi tí wọ́n wà, kó ṣàforíjì fún wọn. Ọlọ́run ló mọ ìrìn àjò tẹ́dà kọ láyé. So mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń watch fídíò yìí, no, make sure pé o lọ́wọ́ nínú ẹ̀, fi gba àdúrà kó send ẹ̀. Ọlọ́run, kọ́mọ mi kó má kú láìpẹ́ ọjọ́ lójú mi o. Fi gba àdúrà send ẹ̀, ká fi ṣe lọ́la, ká fi mark ẹ̀. Ó wù mí, mo rò ó mọ́jú ni Ọlọ́run dẹ̀ fi sí mi lọ́kàn pé do it. And everything is between now to 12 o'clock lọ́la. By 12 títí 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 tá máa fi bẹ̀rẹ̀ program wa láago 6 lọ́la. Ọ̀la yẹn, 6 la máa bẹ̀rẹ̀, because by the time bá bẹ̀rẹ̀ ní 6, 7 to 8, a sì wà lórí ẹ̀. Ọ̀la yẹn, for the first time, a ṣe program wákàtí 2, a pé 2 good hours ní máa fi ṣe. Tá a bá ti ń parí ní 8 lọ́la, mo tún direct yẹn, mo tún wọ Yorùbá World Media lọ, a tún bẹ̀rẹ̀ another one, àtúnṣe yẹn títí di bíi 10. Tá a bá tún parí home base, àtúnbẹ̀rẹ̀ ti wá immediately yẹn. So ọ̀la yẹn, iṣẹ́ pọ̀ níbí fún Ọmọlúkà Great TV. Ẹ gbọ́dọ̀ dìde. As I'm speaking with you, as I'm speaking with you, mo máa post that very account so that whatever you want to put there, put it there.
Mi ò rí comment yín o, ẹ jẹ́ máa wo comment yín o. Account yẹn ni mo ti post yẹn. What you want to donate, donate it there. 5,000, 10,000, 20,000, 50, 100, 200. Ní tó bá wọlé, màá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé iye báyìí ló wọlé. Màá dẹ̀ ṣe é tí gbogbo yín máa rí, tó máa wà very friendly and lively, friendly and lively. A dẹ̀ máa gbé àwọn èèyàn máa wá, á máa ṣe prayer lọ́la yẹn lórí matter ọ̀hún, yàtọ̀ sí gbogbo ilé ìta fẹ́ lọ ṣe láwọn other platform. So God will bless you. Kó tó di pé màá máa lọ lẹ́ẹ̀kan sí, ọ̀la yẹn ló pé 2 good years tí wọ́n lọ lé Sunday Ọmọdéyẹmọ, wọ́n pààyàn méjì, wọ́n bà gbogbo property jẹ́. Àwọn kan pè mí, wọ́n láwọn fẹ́ celebrate ẹ̀, àwọn fẹ́ ṣe party, àwọn fẹ́ sọ di carnival. Kí là ń celebrate? Kí là ń ṣe carnival sí? We don't need all this things. A nílò ẹ̀. Ìdí ni wípé kì í ṣe nǹkan ayọ̀. Ìtí àwọn tó jìyà yìí, ìtí wọ́n jìyà sí, ọwọ́ wa ò tí ì tẹ́ ẹ́. Àwa la ní jẹ́ kó sún wa káwọn pípì má bàa jìyà gbé. Ẹ má gbàgbé o, wọ́n tún kó àwọn 12 míì, wọ́n kó wọn lọ sàbújá. Wọ́n wà ní ìlú Àbújá for good 6 months náà fi wà lábújá. Ọlá Ọlọ́run àtẹ̀yìn ọmọ Yorùbá ni wọ́n jẹ tó fi release wọn. Lára wọn ní Lady K o. Wọ́n dẹ̀ mú Lady K, wọ́n fi ògbólógbòó ìyà jẹ, torí pé inú bí wọ́n pé obìnrin yìí ló jẹ́ kán mọ̀ pé àwọn wá sínú ilé yẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Lady K ló ṣe fídíò ló jẹ́ kán mọ̀ pé àwọn wá nínú ilé òun. So inú yẹn bí wọn lọ́tọ̀, inú yẹn bí wọn ní ọ̀tọ̀ ni, ṣùgbọ́n ohun gbogbo ó bẹ lọ́wọ́ Ọlọ́run. Lady K náà nílé ní adúpẹ́ pé wọn ikú ò pa fún wa, ó wà láyé, ó wà láàyè, kò dẹ̀ relent, kò padà sẹ́yìn, kò sọ pé ó ti sú mi, ó ti rẹ̀ mí, kò sún, kò dẹ̀ rẹ́. Àròjinlẹ̀ ní ká mọ bí tá a lọ. Yorùbá nation ọ̀nà ní kò sí wọ́n ní bẹ́ẹ̀. Ọmọdé yẹn mọ́ ti sọ, ìwọ tó o bá fẹ́ràn ìran Yorùbá, ò ní jẹ́ kí kankan, ò ní jẹ́ kó hinder ẹ tàbí kó ba ọkàn ẹ jẹ́. Ò ní jẹ́ kẹ́ni tí ń ba ọkàn ẹ jẹ́ rárá àti rárá. Wàá concentrate lórí nǹkan tó ń ṣe, wàá mọ̀nà ọ̀nà pé Yorùbá nation yóò is the only way, the only way to total freedom and liberty is Yorùbá nation. Èmi sọ eléyìí fún yín ni kẹ́ bá lè mọ̀ wípé ayọ̀ ló máa jẹ́ tí Yorùbá bá dá dúró. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ mo ti fi ṣàpẹẹrẹ fún yín lẹ́ẹ̀kan, ìkòkò ọbẹ̀ tẹ́ ẹ sè sílẹ̀ tí wọ́n sọ pé kéèyàn mẹ́ta wá jẹ. Ẹ wá imagine kó wá jẹ́ èèyàn kan ṣoṣo náà wá ní kó jẹ. Téèyàn mẹ́ta bá gbó láàrin ọjọ́ kan sọ́jọ́ méjì, wọ́n lè jẹ tán o. Ṣùgbọ́n tó bá gbé téèyàn kan ṣoṣo, ó máa tó bá ti á jẹ bó ṣe wù ú. Tó bá wù ú, lè jẹ fún dídí ọjọ́ bíi 4, ó lè jẹ fún ọjọ́ 5, ó lè jẹ fọ́sẹ̀ kan. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Tí Yorùbá bá mójútó nǹkan tó ń jáde nílẹ̀ Yorùbá. Mo sọ fún yín recently, ìlú kan ní north, ní Benue, ní Borno, wọ́n rí kinní kan tó ń pè ní Californium, wọ́n rí jáde ńbẹ̀, Californium. Ẹ̀yin mọ iye irú ẹ̀ tó wà nílẹ̀ Yorùbá bí táàtì ẹ̀ ti discover ni. Wọ́n rí Californium lọ́hùn-ún. Californium tó ń sọ yìí, Ìtò ogun wíwọ́n ẹ̀ àti ìwúlò ẹ̀, ó gùn bí ọ̀pá ìbọn ni. Californium per kg, californium is $27 million. $27 million ní kg ẹ̀ kan. News yẹn dẹ̀ gbé pé wọ́n rí in large quantity ní Borno. Wọn ò ní kó sílẹ̀ fún yín kẹ́yìn ọmọ Yorùbá wá jẹ́ ń bẹ̀ láyé bá àbàdà. Sẹ́yìn rò pa kan gọ̀tà fi ń pariwo pé Yorùbá máa lọ ni. Gbogbo nǹkan tẹ́yìn ń rí nílẹ̀ Yorùbá tẹ́yìn fi ń sọ̀rọ̀, àwọn ń kó wọ́n wá ń kó lọ́dọ̀ yín, wọ́n ń kó lọ sọ́dọ̀ wọn. I was crying, weeping nígbà tí mo discover yìí pé bitumen tán rí ní state mi, l'Ondo State, wọ́n ti wá ń wa bitumen yẹn, wọ́n ti kó lọ. Bitumen tán rí l'Ondo State, wọ́n ti ń wà á, mo fojú mi rí, wọ́n ti ń kó lọ. No, ẹ̀yin èèyàn mi, we are not just àkàn bẹ̀rẹ̀ sí ní campaign pé Yorùbá gbọ́dọ̀ dúró lásán. Ó ní taari, ó ní taari ni, ó ní tẹ́tí wa gbọ́ ni. Wọ́n rí californium 27 million per kilo. Imagine kán wá wá 100 tons. Do you know how many kilograms that is? Láàrin oṣù kan, kán wá 100 tons ẹ̀. Amọ̀ye kg tó wà nínú 100 tons. That nínú tọ́ọ̀nù kan, tọ́ọ̀nù kan is, I think is about 1,000. So pé 1,000 àbí 150 ní tọ́ọ̀nù ní òkúta kan. Tọ́ọ̀nù kan is, I think that is 1,000. Imagine kan wá 1,000, tọ́ọ̀nù kan is 1,000. Kan wá wá 100 tons, that is 100,000 kilograms. Do you know how much that will cost? 27 million multiplied by 100,000. Do you know how billions of dollars that is? Wọn ò ní kó wá fún yín. Ẹ wo gold tí wọ́n rí ní Zamfara. Àwọn fúnra wọn ló wá gold wọn, wọ́n dẹ̀ fi owó àtúrà ṣe, àwọn olórí wọn lò ó, wọ́n fi ń tún nǹkan wọn, wọ́n fi ń lò ó. But nílẹ̀ Yorùbá kò sáyè irú ẹ̀. Ìwọ tó nílẹ̀ gan-an, wọn ò bí bàbá lákú bàbá ẹ̀ dáa kó lọ rìn lórí gbèrègbèrè ilẹ̀ yẹn. Tá wọn, Olúfẹ́mi, God will bless you. Wọn ò bí bàbá lákú bàbá ẹ̀ dáa. Wọ́n discover gold ní Ayéyẹmí l'Óńdó. Gbogbo àwọn tó ní ilẹ̀ yẹn, wọ́n náà san 200,000 fún wọn. Wọ́n fẹ́ ní kankan wọn ní 200,000 pé kán fi ilẹ̀ yẹn lẹ̀. Mo ní nítorí ìmájẹ ọmọ Yorùbá eléyìí ń gba ẹkún gbomijé lójú mi. Ayéyẹmí l'Óńdó town, Ondo City, let me put it that way, Ondo City. Mi ì rí comment yín mọ́, ẹ̀yin tí ẹ̀yin Facebook. Ẹ wọ́n wá fún wọn ní 200,000 pé kán fi ilẹ̀ yẹn lẹ̀ nílẹ̀ tán ti rí gold. Yorùbá o, mo lọ sí Ìmọ̀sán ní Ìjẹ̀bú Òde. Ẹ̀yin dẹ́ ẹjọ́ mọ Ìjẹ̀bú, ẹ mọ ibi tó ń pè ní Ìmọ̀sán níjẹ̀bú. Mo lọ́bẹ̀, wọ́n ti wa góòlù títí tí wọ́n ti dá àgbàrá omi ńlá síbẹ̀. Omi yẹn wọ́n sọ débi wípé study shows that tí wọ́n bá padà dig ibẹ̀ yẹn ju bí wọ́n ṣe dig ẹ̀ lọ, possibility wà kómi yẹn ya kó gbá ìlàjì gbogbo Ìjẹ̀bú lọ. Omi yẹn á ya, á kó ìlàjì Ìjẹ̀bú lọ. Níbi mo débẹ̀, mo fojú mi rí, mo ṣe fídíò, ṣe bẹ́ẹ̀ rí fídíò ẹ̀. Tó o bá rí, béèrè lọ́wọ́ mi, màá bá ikú ajáde máa fún ẹ. Ìjẹ̀bú Ìmọ̀sán. Ṣùgbọ́n àwọn rí góòlù ní Zamfara, wọ́n jókòó, wọ́n wà fúnra wọn, wọ́n fẹ́ helicopter ń kó, wọ́n ń tà, wọ́n fowó ẹ̀ túnra wọn ṣe níbẹ̀. Wọ́n rí californium, wọ́n wà, wọ́n fúnra wọn ń jẹ́, kì í ṣe pẹ́sẹ̀ discover, wọ́n ti rí tipẹ́, àṣírí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tún ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, níṣẹ́ ni ò sí southerner kankan tó ní 23 oil wells. Southerner kankan tó ní 23 oil wells kò sí. Ṣùgbọ́n ní north, wọ́n rí sultan tó ní 23 oil wells ní south ní. Ìwájọ́ wàá wá láti ilẹ̀ Yorùbá tàbí wá láti South South, Niger Delta, tàbí wá láti ilẹ̀ Ìgbò, wàá wá lòun lọ sí north, ó fẹ́ lọ máa wa gold wọn bẹ̀.
Ó ti fi kúkú, ó ti jẹ, ó ti gbá, ó ti gbá, ó gbọ́jọ́ kú ẹ nìyẹn o. Ó gbọ́jọ́ kú ẹ rè nì. Imagine California, 27 kilogram, 27 million per kilogram. Kí n kàn rí kílógíráàmù kan péré. Imagine, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wà á, ọmọ Yorùbá wọ́n ti ń wà ti pẹ́, àṣírí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tún jáde ni. Àṣàdédé máa ké tantan pé Yorùbá gbọ́dọ̀ dá dúró. Ó ìkòkò ọbẹ̀ tó ń gbé fọmọ ìyá bíi mẹ́ta mẹ́rin pé kájọ máa pín jẹ. Àwa yìí gangan la pèsè ọbẹ̀ yẹn, àwa la gbé epo pupa sílẹ̀, àwa la kẹ́ran wá, àwa la gbomi, kódà àwa la tún ṣe é, àwa la rò pọ̀ tá a sè é tó fi dùn. Wọ́n wá ní kí ẹ̀yin bíi mẹ́ta mẹ́rin kẹ́ jókòó tí kẹ́ máa jẹ. Ẹ wá ìmájì kó jẹ́ yìí tẹ́ ẹ ṣe wàhálà ẹ̀yẹn náà ní kẹ́ jò kẹ́ rọra jẹ nǹkan á tó yín lẹ́nu. Ẹ jẹ ẹ yòó. Ẹ̀yin lẹ́pọ̀ wípé wọ́n bá wa jẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tó ní kó wá jẹ báyìí, wọ́n di ọwọ́ yín mú, wọ́n ní kẹ́ ẹ má jẹ mọ́. Wọ́n ní kẹ́ wọ́n dì yín lọ́wọ́ mú pé kò sáyè kẹ́ jẹ. Ẹ̀yin lẹ́dẹ̀ pẹ̀lú ẹ̀yin lẹ́sìn, ẹ̀yin lẹ́ni gbogbo èròjà tán fi sí. Ọmọ Yorùbá, àwa ò Sunday Igboho òdédé máa ké, àwa yóò ṣàdédé máa ké tantantan pé Yorùbá gbọ́dọ̀ lọ. Kódà àwọn tó jó lórí wa tó já darí wa tó fi tọ́jọ́ bàbá Tinubu, ó mọ̀ títọ́ ọ̀rọ̀. Gbogbo wọn ló mọ̀ títọ́. Ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, ọjọ́ àṣírí ń bọ̀. A day of reckoning is oyè yìí. Bí rọ́bà lọ lógún ọdún, mo sọ fún yín, mo ní òtítọ́ á bá. Láàárín ìṣẹ́jú bẹ́lẹ́njà, ìṣẹ́jú pínni sí, òtítọ́ á bá. The only solution to Nigerian problem is total dissolution of Nigeria. Ẹ má jà tanra wa jẹ. Wọ́n sọ fún pé Tinubu á tún Nàìjíríà ṣe, irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa wo òun gbogbo àwọn táwọn dà pé ká mú tẹ́ ní wọ́n impress yín. Mo fún yín lóṣù kan, oṣù 2 sí, máa búra ẹ̀ fún yín, ẹ̀ ní gbọ́ anything nípa wọn mọ́. Ìyẹn tó ti afẹ́fẹ́ ti fẹ́ lọ ní ọ̀ tó gbọ́ kankan mọ́. Èmi ni wọ́n sábà yàn àbí kì í ṣe Nàìjíríà. Nàìjíríà tó jẹ́ pé go there, chop wetin you wan chop o, make you comot o, make another person come, make you come chop your own. Òbí ń sọ fún yín pé ó ti yẹ kóun náà wá jẹ ni, tí bá ṣe pé òbí gan fúnra rẹ̀ ò fẹ́ dàgbà. Àwọn tó dàgbà jù ẹ lọ wà ńlẹ̀, wọ́n làwọn fẹ́ wá jẹ tiwọn, ìwọ ò fẹ́ lé wọn dànù pé àfi tí wọ́n bá wá jẹ. Ẹ pé òbí kọjá yìí ẹ̀ ni. Go and chop your own. Òun lọ̀rọ̀ Nàìjíríà presidency. Kò sí pé ó fẹ́ lọ bẹ́ẹ̀, fẹ́ lọ tún kinní kan ṣe. Tí Tinubu lè ní lọ́kàn àti túnṣe bọ̀, táwọn alágbára ò ní jẹ́ kó tún kankan ṣe. Mo ti sọ fún yín. This one, mi ò condemn. Àwọn alágbára ayé wọn ò ní gbà kí Nàìjíríà rójú láyé, wọn ò ní jẹ́ kí Nàìjíríà rójú ráyè. Èmi ni mo sọ fún yín. Ẹni bá gbìyànjú àti sọ pé kò ń ṣe dáadáa kó tiẹ̀ dáa, máa garanti pé bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Na so e be. Now that will be all for today. God bless you all. Ẹ má gbàgbé 20,000 for 20 people, I mean 10 people lọ́la or more, 10 or more lọ́la, 20,000 for each. Ẹ̀yin náà ní kẹ́ contribute. Tí mi ìbá rí mi ní kọjá yìí mi, tí mi ìbá rí mi ní, ẹ mọ̀ pé tí mi ìbá rí ipò tọ́, I will not do it. Ṣùgbọ́n ó tọ́, let's ọjọ́ ìbànújẹ́ lọ́jọ́ ọ̀la yẹn jẹ́, but let's make people happy. Jẹ́ ká gbìyànjú kínú wa lè dùn. Kì í ṣe ìyá 20,000 ló jẹ èmi. Majority ẹ̀yin tẹ́ ń wò mí, tí n bá broke, tí mo ní mo nídìí, n bá pè yín, ẹ mo at least ẹ ti rí nínú yín tẹ́ ẹ send 20,000 fọmọlúkà, ó broke kẹ, ó yá gba 20. Ó ní tẹ̀mí mọ̀ ní. Kì í ṣe ìyá 20,000 yẹn ló fẹ́ jẹ mí, tàbí 40 tàbí 50 ní. Tí mo bá broke, máa message yín, ẹjọ́ ẹ fi ní data, ẹ fún mi lówó, mo fẹ́ ṣe data, ẹ fún mi. Mi ìbàjẹ́ débẹ̀. Ṣùgbọ́n èmi rò ó gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi síbi lọ́kàn pé ká mú àwọn èèyàn, ká múnú wọn dùn lọ́la. Let's make 10 or more people happy tomorrow. Contribute your own. This is the account, Omodo Victor, 0034342216, Union Bank. Ẹ sọ síbẹ̀. Tí n bá ti rí lọ́la, màá wá sọ fún yín òye báyìí fún yín. Bọ́ gbìyànjú kí wọn náà wá lọ́la, ó lè wà lára àwọn tó máa jẹ inú ẹ̀. Àwọn tó ń wò wá báyìí, àwọn kan wà tó jẹ́ pé Ìyà tó wà lọ́rùn wọn ò kì í ṣe ìyà ₦10 million. Bó o bá fún wọn ₦10 million, àwọn á wò pé kí lè ṣe yìí, because they are more than that. They can give people 10 million. Wọ́n á dẹ̀ sọ fún ẹ pé àwọn broke. Àwọn tó bá sọ fún ẹ pé broke, tó dẹ̀ sì lè fún yàn 10 million, that is their own level. Àwọn kan sọ fún ẹ pé broke and yet they can still give people ₦1 million. Wọ́n á dẹ̀ sọ fún ẹ pé àwọn broke. Ìyẹn fi hàn pé tó bá fún wọn ní 1 million yẹn, kò jọ wọ́n lójú, torí àwọn sì lè afford àti fún. Ó dàbí ọ̀rọ̀ Ọmọlúkà báyìí. Tí n bá sọ fún ẹ pé mo broke, tó bá fún mi ní bóyá torí pé mo ní mo broke, ó wá send 5,000 sí mi, this is a thing I can still give. I am more than that. Mo ti jù yẹn lọ. Má ní mo mà broke o, ó wá send 5,000 sí mi, máa appreciate ẹ, ṣùgbọ́n mi ò kò ní jọ mí lójú tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí tí bá ní mo broke, àwọn èèyàn sì máa máa pè mí pé, "Fún mi lọ́wọ́, fún mi lọ́wọ́, fún mi lọ́wọ́, Ọmọlúkà, ebi pa mí, mi ò tí ì jẹun. Ṣé wàá gba 5,000?" Agbára mi sì gbé, màá send ẹ̀ sí. That is level. Bó ṣe jẹ́ 5,000 lágbára tèmi gbé báyìí nígbà tí n bá broke tí mo lè fún yàn. Àwọn kan wà tó jẹ́ pé agbára wọn gbé 100, àwọn kan wà agbára wọn gbé 1 million. That is life, level ni. So ẹ̀yin tí Ọlọ́run bá kẹ́, tọ́lọ́run pọ́nlé, tó jẹ́ pé bùkátà yín, you can still afford to give out 5,000, 10,000, 20,000, 100, 200, give it. Ẹ jẹ́ ká fi múnú àwọn èèyàn dùn lọ́la. God will bless you. Ọwọ́ yẹn máa ròkè, ojú òní tì yín. And I want to tell you this: ẹni tí mo bá kọ́kọ́ rí alert ẹ̀ tó kọ́kọ́ send tiẹ̀, special prayer wà fún lọ́la, torí ẹni tá à ń gbé bọ̀ láti wá ṣe prayer ọ̀hún á wọlé. Ẹni ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ dá àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣáà dá pápátá, gbogbo yín náà máa ṣàdúrà fún lọ́la, ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ sọ tiẹ̀ yẹn, special prayer wà fún. God will bless you. Ọmọlúkà ni mò ń jẹ́, kò pé méjì. Àwa yìí ṣe oníjìbìtì. Ọdún tọ́lọ́run bá fi sí wa ní ọkàn la máa ṣe. Àwa lórúkọ tí ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́, orúkọ tí yín náà ò ní bàjẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ kíákíá, má dúpẹ́. Kọ́kọ́ kọ́kọ́ yìí rí kankan. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́ jáde, kọ́.